Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Lórí ọkà ẹ̀mọ́ra, àìbínú gbogbo wa parí, gbogbo méjì ọkà bàbá, gbogbo mẹ́ta ọkà wáṣẹ́. Orí ló túmọ̀ ẹnu, òkú ọ̀nà ní túmọ̀ ẹsẹ̀. Ìmọ̀ tún ìmọ̀jọ́, ìmọ̀ èmi ní ìwọ̀n kì í dálẹ̀. Ọba lọ́mọ ẹlẹ́mọ́, wọ́n á fi lóye ẹlẹ́mọ́. Bàbá lọ bẹ́ẹ̀ wọ́n á fi jòyè ẹrù. Ọwọ́ wọn má tẹ̀ pín, wọ́n á fi jòyè aláre. Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀ ṣẹṣẹ wọ́n wá jọ pẹ́ mọ́ ẹ̀rọ olóko jẹ. Wọ́n pa Akíntọ́lá, Akíntọ́lá òkú. Wọ́n pa Akíntọ́lá ọmọ àjàmọ́lá. Wọ́n pa Àdìsá fàdà bẹ́ ọmọ bá Ìjẹ̀bú gbére lóde kò fẹ́. Ajagun olóde ọ̀run, Adéyẹmí bó bá ṣe pé tìyẹ, lọ́ba ń darí lọ wí.
Orúkọ mi ni Ibrahim Yekini Bakare King Kesari Lord Lucifer President Kuti. Mo wà ń bí lónìí láti wá múnú ara mi dùn. Mo wà ń bí lónìí láti wá enjoy ara mi. Mo wà ń bí lónìí fún Hunter. Mo wà ń bí lónìí fún Bilikiu Entertainment. Mo wà ń bí lónìí fún daddy wa Alhaji King Wasiu Ayinde Marshal. So lára àwọn orin wọn tí mo like tó tún jẹ́ àwọn orin tó ti pẹ́ ní. Ẹ tẹ́tí ẹ gbọ́ o, ìdí tí a fi ń gbàwẹ̀ mùsùlùmí ayé kámíyà ṣọ́wàwù ká sì mọ́ lọ́hùn lọ́kàn o. Ẹ tẹ́tí ẹ gbọ́ ìdí tí a fi ń gbàwẹ̀ mùsùlùmí ayé kámíyà ṣọ́wàwù ká sì mọ́ lọ́hùn lọ́kàn o. Peace out guy Ibrahim Yekini Bakari King Kesari Lord Lucifer President Kuti Watimagbo.
Gbogbo wa tó bá láyé, ọpẹ́ ní ká ṣe f'Ẹlẹ́dùmarè, ká dúpẹ́ fọlọ́run. Ṣàmùsì nínú mi ọmọ dìísù. Owó ọkọ̀ Ṣọlá pé happy birthday to you, ọ̀rẹ́ mi. Ẹ̀mí àṣekù pọ̀ aṣọ́pọ̀ ọdún láyé. Ọ̀yá ìlé ní wàásù. Adétòrò èkó kí ẹ. Ṣàǹkà wàá máa kọdún ayọ̀, òní kọdún ìbànújẹ́ nínú owó lọ́mọ àlàáfíà. Ṣọlá pé àìkú baálé ọ̀rọ̀ nínú ilé wa látètè kan ṣe lọ́rọ̀ rẹ̀ kí wà bàbá. Bó tún ṣe sí ní bọ́dẹ̀ lẹ́ẹ̀kejì, àfọ̀pọ́ta ẹ̀ yọ. Olúwàjí, bó bá ṣe sí ní bọ́dẹ̀ lẹ́ẹ̀kẹfà, àfọ̀pọ́ta ẹ̀ yọ. Bó ṣe pé ṣe pé o, bó ṣe pé ṣe pé. Bó ṣe pé ṣe pé, bó ṣe pé ṣe pé. Ṣe pé tí mo wí Olúwa máa hàn Lagos tàbí fọpọ́ta wọ́n yọ. Ṣe pé tí mo wí báyìí kú jẹ́ tàbí fọpọ́ta wọ́n yọ. Gbogbo àṣà tí mo bá ń dá. Èkó, orí gbogbo àṣà tí bá ń dá. Àlọ́ kẹ̀dẹ̀ ní rí sí lọ. Ó kẹ̀dẹ̀ ní rí sí. Ó kẹ̀dẹ̀ ní rí sí. Ó kẹ̀dẹ̀ ní rí sí. Àṣà tí mo bá ń dá. Bólóbà ló ń bọ̀, bólóbà ló ń bọ̀. Bólóbà ló ń bọ̀, bólóbà ló ń bọ̀. Ọ̀rọ̀ tó wà ní Yìí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àlùjọ lè fújì àdé orí ọ̀kìn. Àlùjọ lè fújì àdé orí ọ̀kìn. Àlùjọ lè fújì àdé orí ọ̀kìn. Ṣé kí ni ẹ fún mi bàbá lábọ̀dé? Ṣé kí ni ẹ fún mi bàbá lábọ̀dé? Ṣé kí ni ẹ fún mi bàbá lábọ̀dé? Ọmọ mi àkọ́bí sí kírun. Olùṣàkọlá ọ̀dọ́jì. Òkò mi fọ́ sí ìka. Akọbí oṣù kábẹ́rù ẹ̀ wúre o. Oṣù kábẹ́rù ẹ̀ wúre o. Ọmọ òjálẹ̀ tó ní ìgbà. Àkọ́bí sí kírun. Ẹ̀gbọ́n Fẹ́mi Fẹ́mi. Ẹ̀gbọ́n Bíọ́lá ò kárẹ̀. Ẹ̀gbọ́n Fátímọ̀ Bíntù. Ẹ̀gbọ́n Yorùbá Adébí Súlẹ̀. Ẹ̀gbọ́n Bàjálá Òwúrà. Ọmọdé kò olóyè àdéhùn ọ̀kìn. Ọkùnrin ọmọdé kò olóyè. Ọmọdé kò olóyè. Àkọ́bí ọmọdé kò olóyè. Ó tilẹ̀kùn mọ́. Ó tilẹ̀kùn mọ́. Ó tilẹ̀kùn mọ́. Orí bí kò lè lọ. Bàbá aláàbò, bàbá aláàbò dé. Bàbá aláàbò, bàbá aláàbò dé. Ọmọ mi àkọ́bí sí kírù o. Happy New Year, àkọ́bí sí kírù Ọ̀làbọ̀dé. Àìwáì ògèdè ọmọ ẹyẹ. Àìdédé o, ọba orí o. Ẹ wọlé fòkè sí o. Alógèdè ọmọ ẹyẹ. Aláìdédé o, ọba orí o. Ẹ wọlé fòkè sí o. Gbogbo lọ́wọ́ rí.
Ẹni là ń jí kí. Orí ẹni là ń jí bẹ́ẹ̀, àjìyí tọrọ gbogbo. Orí mi tètè, orí ọlọ́lá máa pè mí ránṣẹ́ o, màrí bá ti ṣe é. A sì rówó fi ṣe o, Ọlọ́run ọba. Owó bíi dọ́là nínú ọdún tuntun, èmi àbí ibà ti ṣe. Wọ́n fi kíkọ́ sọ̀rọ̀ gbogbo wa, a máa jẹ gbogbo gbẹ̀rẹ̀ ẹ̀rọ. Ṣẹ́ṣẹ́ ọ̀rọ̀ tí mo wí, Mùjáìlù, àpò ṣàṣàmùrà òwe, ṣàṣàmùrà òpẹ́ rí, àpò tẹ̀ tọwọ́ bọ̀, tẹ̀tí gbé gbọ́, ṣàṣàmùrà, ṣàṣàmùrà, àpò ṣàṣàmùrà òpẹ́ rí, ṣàṣàmùrà o. Wọ́n fi ẹ bá mi pàmò ṣe o, àṣẹ, bá mi pàmò ṣe o, ẹ bá mi pàmò ṣe o. Wá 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 wálé nínú ọdún tuntun, àìkú máa lẹ̀ ọ̀rọ̀, tiwa ló máa jẹ́, ìyàwó ta ó, wà lówó lọ́wọ́, àti aṣọ rẹ̀, ẹ bá mi pàmò ṣe o, ẹ bá mi pàmò ṣe o, ẹ bá mi pàmò ṣe o. Ọmọ wa ò ní kú, aya wa ò ní kú, ọkọ wa ò ní kú, àní ní ìpín àbúrú nínú ọdún tuntun. Ẹ bá mi pàmò ṣe o, ẹ bá mi pàmò ṣe o. Ìrèdè ìrèdè o. Ìrèdè ìrèdè o. Ọba Fújì ló pèdè.
Ire wọlé dé,
Ọba Fújì ló pèdè. Àyìndé ṣàdúrà ní ìlú ọdún tuntun. A ò máa ní bàbá rẹ̀ ìjọba lọ́wọ́. Mọ̀mí náà á dé o.
Ire wọlé dé, ọba Fújì ló pèdè.
Ìjọba ló ní jù wá ikọ̀ máa ní ìjọba o. Ṣéṣe òní wà lọ.
Ire wọlé dé, ọba Fújì ló pèdè.
Ẹni bá ń fẹ́ mi là máa fẹ́ o. Ìyàwó ògùn jẹ́ ìlú.
Ire wọlé dé, ọba Fújì ló pèdè.
Àkọ́kọ́ ṣàdúrà mi nínú ọdún tuntun. Fún ṣẹṣẹ mọ́ kí mọ́tò.
Ire wọlé dé, ọba Fújì ló pèdè.
Àbàbà lòun lọ sọ̀rọ̀ níjẹ́ ọ̀tẹ̀ o. Aláwùrà bí a ti yẹ lẹ́yìn o.
Ire wọlé dé, ọba Fújì ló pèdè.
Ǹjẹ́nu, bàbá bá lórí òkú bẹ́ẹ̀ lórí sọ̀sà. Ẹlẹ́bùtẹ́ ni ó bàbọ̀ fún ara mi. Ìwọ náà á gbé.
Ire wọlé dé,
Ọba Fújì ló. Àyìndé ṣàdúrà fẹ̀mí bá a bá fẹ́ o. Àyìndé mi mú jáìlú.
Ire wọlé dé, ọba Fújì ló pèdè.
Ọkọ̀ bá ní ìrántí mi mú jáìlú mi. Àdúrà ẹ̀ ti gbà.
Ire wọlé dé, ọba Fújì ló pèdè.
Bọ́ọ̀lù bá ń fẹ́ mi là máa fẹ́ o. Sìkì mọ̀ bí lọ́tò.
Ire wọlé dé, ọba Fújì ló pèdè.
Nítorí ẹni mo ṣe ń ṣàdúrà alábàbí. Nítorí mo bí lọ́tò.
Ire wọlé dé, ọba Fújì ló pèdè.
Èmi lọ́jọ́ bí ẹ mọ̀ bí lọ́tù mi. Ṣé ṣé wà á gbé.
Ire wọlé dé,
Jẹ́mi nìyẹn kí n gbọ́, jẹ́mi nìyẹn kí n gbọ́, jẹ́mi nìyẹn kí n gbọ́. Òdìdán ewé ayò, ewé tún méje, ìtún lórí kan tún ẹ ṣe, ìfà lórí kan fà ẹ mọ́ra, àìbínú gbogbo wa parí, gbogbo méjì lọ́ka bàbá, gbogbo mẹ́ta ọ̀ka wá sẹ́. Orí ló túmọ̀ ẹnu, òkú ọ̀nà ní túmọ̀ ẹsẹ̀. Ìmọ̀ tún ìmọ̀jọ́, ìmọ̀ èmi ní ìwọ̀n kì í dálẹ̀. Ọba lọ́mọ ẹlẹ́mọ́, wọ́n á fi lóye ẹlẹ́mọ́. Bàbá lọ bẹ́ẹ̀ wọ́n á fi lóye ẹrù. Wọ́n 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 má tẹ̀ pín, wọ́n á fi lóye aláre. Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀ ṣẹṣẹ wọn wá jọ pẹ́ẹ́mọ́ ẹ̀rọ olóko jẹ. Wọ́n pa Akíntọ́lá, Akíntọ́lá òkú. Wọ́n pa Akíntọ́lá ọmọ àjàlá. Wọ́n pa Àdìsá fàdà bẹ́ ọmọ bá Ìjẹ̀bú gbére lóde kò lù fẹ́. Ajagun olóògbé ọ̀run, Adéyẹmí bó bá ṣe pé tì yẹ. Bàbá ń darí lọ wí, àgbèrè ní kò ń pa wá. Ọ̀gá tí ṣèṣe ní bá pé, àgbẹ̀tì ló máa ń pè. Ayọ̀ tí láyọ̀ ewúrẹ́, Ọlọ́run dákun máa padà lẹ́yìn ẹ̀. Èmi lọ́jọ́ bí ẹ ò ṣeṣe. Àní èmi ìrẹ́dùn, ìyẹn ti bọ́ǹbọ̀. Mo máa padà lẹ́yìn ẹ̀. Èèyàn bọ́ǹbọ̀, Àlàbí Ọlátúnjí, Adéyẹmí, Ọlọ́run dákun máa padà lẹ́yìn ẹ̀. Àdìdá tún bá kéye, ṣeéṣe mọ̀ ní ọdún. Ẹnìkan ló wà fi àjẹ́ dájúdájú, ìyá ni ó jọ olúwa rẹ̀. Mùjẹ́rù, akìmọ̀yẹ́dì ní mo sọ ní kábùkì kan, Adéyẹmí Mùjẹ́rù. Ẹgbẹ́ aláwọ̀ mi ò kún wá dédé, ọkọ̀ ṣeéṣe wọ̀ ní ìlọ́dún. Ìrèdè Adéyẹmí.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.